Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, before kí n tó sọ anything, màá fẹ́ jẹ́ kí a kọ́kọ́ wo fídíò K1 The Ultimate yìí, torí ó sọ àwọn nǹkan kan bẹ́ẹ̀ tí mo rí pé ó lè cause another controversy láàrin Saheed Òṣùpá àti Wasiu Alabi Pasuma. And gbogbo wa jẹ́ la rí pé peace ti wà láàrin Pasuma àti Saheed Òṣùpá. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn náà. Tá bá ti wo fídíò yẹn, máa wá chip in, máa wá sọ àwọn nǹkan kan tí mo mọ̀ wípé ó kù díẹ̀. Kò sẹ́ni tí ó pé tán, kò sẹ́ni tó lè sọ tán. Mo lè sọ pé ẹnu gbé K1 The Ultimate ń bẹ̀ yẹn ni, but ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn náà.
Èèyàn tí ì lè forgive táyé máa fi parẹ́ òun lẹ́nu tó fi ìyá mi panu, tó fi ìyá mi tayín, because orin tá à ń kọ òde bí kò fi ìyá mi tayín náà.
Kò yẹ kó dé bẹ́ẹ̀.
Now, ìyá mi ọ, Ọlọ́run mi nìyẹn. Méjì lọ́lọ́run tó wà: Ọlọ́run tá a rí tó ń gbé ayé wa ṣe rímbirímbi, àtọlọ́run ìyá tó dẹ̀jẹ̀ lé wa lórí. Bá a rí kan, a rí kan. Màmá mi ṣe púpọ̀ nú ayé mi gan. Ó ra ayé tó pọ̀, ó rà gbé fún mi. Lèmi ṣe máa ń láìka àwọn ọmọ táwọn tó bí wọn bá ra ayé gbé fún, bí irú Pasuma, màmá ẹ̀ ra ayé gbé fún. Àjọṣe àárín mi àti Pasuma was as a result of deep understanding tí màmá tó bí Pasuma tó put into the whole thing about ìgbésí ayé ọmọ ẹ̀. Ó jẹ́ ìyá tó fẹ́ dáadáa fún ọmọ ẹ̀. Ìyá Pasuma, Ọlọ́run kó túnbọ̀ bá mi ṣe kún sí mi fún wọn àti ìyá mi. Wọ́n á máa fi odindi ẹran ránṣẹ́ sí mi. Àrókò ní odindi ẹran táwọn bàlẹ́ngà náà máa fi rán, àbí Matthew ìdílówó. Wọ́n á ra ẹran, wọ́n á ra gbogbo nǹkan tẹ́nu oúnjẹ, wọ́n á fi ránṣẹ́ sí mi. Gbogbo nǹkan tẹ́nu oúnjẹ tó ń fi ránṣẹ́ pátápátá ló nítumọ̀. Bí ìyá tó bèmí náà ṣe ṣe Fàlàjì Barrister nìyẹn. Àwọn abiyamọ dáadáa máa ra ayé gbé fún ọmọ wọn. Ìyẹn ló jẹ́ kí n nífẹ̀ẹ́ Pasuma bí ojú. Mo nífẹ̀ẹ́ bí ojú nítorí pé kí ni mo dẹ̀ máa ń sọ fún ti bá rí i pé ìyá dáadáa ló bí. Ìyá ẹ̀ ra ayé gbé fún. Ayé òdèdè dùn fún bó ṣe dùn fún yẹn náà. Ìyá yẹn ti ra ayé tó pọ̀ fún dáadáa, kò dẹ̀ ní ìṣìlò lágbára Ọlọ́run.
Yeah, thank you. Ṣe rí àwọn nǹkan kan wà tí mo máa fẹ́ ká try to understand. Látìgbà tí mo ti gbọ́njú, mi ò lè sọ wípé orin K1 The Ultimate kan wà tó ti búyàn tèmi rí direct. Indirect ni. Kò dàbí orin àwọn ìjà tó ṣẹ̀ ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá, Pasuma àtàwọn èèyàn bẹ́yẹn bẹ́yẹn. Mi ò rí lì tẹ́bá tí Kollington Àyìnlá bá ń búyàn, ó máa ń wà obvious pé ó ń búyàn. Ṣé you understand? Tí àwọn nǹkan èmi náà, àwọn onífújì, torí ẹni tí máa rí pé ó máa ń sábà wà obvious pé ó ń búyàn, òun ni Kollington Àyìnlá. Òṣùpá náà, most of the time, mo ní most of the time, sometimes bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó máa ń wà bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ tí nǹkan tí mo fẹ́ ṣàlàyé jẹyọ ni pé mi ò tí ì rí ibi tí K1 The Ultimate tí mo ti listen àbí tí mo get it right pé, ah, K1 The Ultimate ń gbẹ́ nìkan wí mi báyìí ni. Kò kí ń sábà wáyé nínú àwọn orin yẹn, kò ń sábà wáyé. Ó lè máa wáyé tí mo bí àmì understand orin yẹn, torí àwọn orin kan wà tó yẹ pé ẹ ní gbọ́ dáadáa, ẹ ní get dáadáa. Now, nígbà tí K1 The Ultimate ń sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ débi kan débi tó ti ń sọ wípé òun ò lè ever láyé dáríjì yàn tó bá sọ̀rọ̀ sí ìyá òun àbí tó bá bú ìyá òun pẹ̀lú orin. Ṣé you understand? Ẹ jẹ́ mọ̀ wípé ìgbà tí ìjà Saheed Òṣùpá àti Pasuma bẹ̀rẹ̀, èmi rí gẹ́gẹ́ bíi pé èmi náà rí pé nǹkan tí Saheed Òṣùpá ṣe mẹ́rin kò ń ṣe nǹkan tó ta lè sọ wípé nǹkan tó dáa tó, but tíjà bá dé, kò sí ohun tó lè ṣẹlẹ̀ láàárín èèyàn méjì, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Tọ́lọ́run bá lè sọ pé òun ti ṣe tó òun parẹ́, àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n pa ọmọ ara wọn, wọ́n ṣe gbogbo ẹ̀ gan, tó jẹ́ pé wọ́n padà tún parí ìjà tíjà yẹn parí. But gẹ́gẹ́ bí K1 The Ultimate, mo rí pé issue tó wà láàárín Pasuma àti Taye Currency, Tí Saheed Òṣùpá dá sí, táwọn kan ń sọ pé, wọ́n ń sọ pé ní o, allegedly, wípé bóyá Pasuma ẹ kí ló rọ K1 The Ultimate gan sọ nínú interview tí mo ṣòfin yìí wípé ó dàbí K1 The Ultimate ń kọ́ Taye Currency sí Paso. Nǹkan tó fà á tí Saheed Òṣùpá fi dìde nìyẹn pé láéláé, ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Now, tẹ́ bá wá wo ọ̀rọ̀ tí K1 The Ultimate sọ yìí, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn, mo rí gẹ́gẹ́ bíi pé a kò jẹ́ kí K1 The Ultimate sọ ọ̀rọ̀ yìí. We all know that there is peace going on láàrin Pasuma àti Saheed Òṣùpá. Mo wo fídíò kan, máa play fídíò yẹn, ẹ kọ́kọ́ play fídíò yẹn fún wa, tí Pasuma ti ń sọ fún èèyàn tó ń interview ẹ̀ pé tí anybody bá sọ̀rọ̀ Saheed Òṣùpá lẹ́yìn òun, máa sọ fún, kò síbẹ̀ ní ẹ ṣe lè tó, òun á sọ fún.
Ní àkókò tá a wà yìí, ní time tá a wà yìí, kéèyàn kan má tiẹ̀ gbìyànjú àti sọ̀rọ̀ Òṣùpá láì dá létí Pasuma, màá pè é, máa sọ fún pé wọ́n wà ń bí o, kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe fún wọn?
So the wọ́n ti wà, wọ́n ti jọ ìbáṣe yẹn tí ó ti dójú ẹ̀ padà, torí they are tight friend before. There was an interview tí mo gbọ́, ó ti pẹ́ gbọ́ngbà tó ṣe bẹ̀rẹ̀ ìjà yẹn, pé Saheed Òṣùpá dìde sọ pé òun lòun lọ bá Paso pé òun fẹ́ máa bá ṣọ̀rẹ́. Ó jẹ́ sọ boldly, ó lójú èèyàn tó lè sọ ọ̀rọ̀ yẹn bọ́bí tí mò ń lọ kọ́ nìyẹn. Kò jẹ́ kí K1 The Ultimate make statement tí wọ́n make yẹn, because bí pé ẹ tún fẹ́ cause another controversy ni. Àmọ́ bí ara àwọn èèyàn ṣe ń rí, tí Pasuma bá gbọ́ ọ̀rọ̀ yẹn lóòótọ́, ká jẹ́ mọ̀ bí Pasuma ṣe nífẹ̀ẹ́ ìyá ètò, pé ah, pé èèyàn nífẹ̀ẹ́ ìyá ẹ̀, àwọn kan máa wo Pasuma gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé ah, mo like bí Pasuma ṣe nífẹ̀ẹ́ ìyá yèmí náà fẹ́ nífẹ̀ẹ́ ìyá mi, àbí kí n nífẹ̀ẹ́ ìyá mi ju bẹ́ẹ̀ gan lọ. Àwọn kan máa ní mind yẹn pé nǹkan tó ń wọ àwọn nìyẹn. But now, bí K1 The Ultimate bó ṣe make statement yẹn sìn pé ah, báwo ló ṣe máa dáríjì yá ẹ, máa bú yẹ, máa dáríjì láíláí, mi ò ní ẹ bá gbà láyé, ẹni ẹ máa tún máa bá ṣọ̀rẹ́, mi ò kò rí àlejò ṣọ̀rẹ́ mọ́. Mo rí wípé kinní yẹn ó níbi tí ọ̀rọ̀ yẹn ń lọ. So gẹ́gẹ́ bí nǹkan tí a ti mọ̀ pé ó wà nílẹ̀, ah ah, ó ní bí àgbàlagbà ṣe lè tú ọ̀rọ̀ yẹn. Kò ń ṣe ọ̀rọ̀ téèyàn máa sọ ń ta, especially téèyàn ti mọ̀ pé peace yẹn ti ń wà, torí mo rí K1 The Ultimate gẹ́gẹ́ bí one of the as a leader. Mo jẹ́ rí pé example as a leader yẹn ó ti jẹyọ, ó ti wà ń bẹ̀, because mi ò tí ì rí bí kan tí K1 The Ultimate ti búyàn rí. Ìtọ́ ẹ̀mọ́ yẹn sọ wípé kò sẹ́ni tó pé, kò lè sẹ́ni tá a lè sọ pé ah, a lè gbé fún. But tí Pasuma bá rí interview yẹn, tó gbọ́ that particular place ibi tí K1 Ultimate sọ statement yẹn, ó lè mú lára kó tìtorí ẹ̀ fẹ́ máa change bákan bákan. And èmi believe pé tíjà bá ṣẹlẹ̀, tọ́lọ́run bá sọ wípé òun parí ẹ̀, ẹ má jẹ́ kí n tàn yín, a need láti tún máa wá sọ pé wípé a fẹ́ máa fà ìpadà sẹ́yìn. Now, yes, Saheed Òṣùpá lè ṣe àwọn mistake kan gbà tọ́rọ̀ ìjà yẹn wáyé tó ò jẹ́ kó ṣẹlẹ̀, tó jẹ́ ti ṣẹlẹ̀, tó yẹ pé kèé sọ̀rọ̀ sí ìyá ṣe gbogbo ẹ̀ fine. But tọ́lọ́run bá sọ wípé àwọn méjèèjì ti jọ mọ ibi táwọn ti jọ kù sí pé ah, òun ṣe mistake níbí, òun ṣe mistake níbí báyìí, tí ẹ̀bẹ̀jẹ̀ ti wáyé, táforíjì ti wáyé, a ní láti tún máa padà wá sí irú bẹ̀yẹn. Lóòótọ́, K1 The Ultimate ò mention anybody, ó kàn ń sọ̀rọ̀ generally ni. But èèyàn tó bá ní làákàyè, tó bá lóye, á mọ̀ pé ó níbi tọ́rọ̀ yìí ń lọ, ó lẹ́ni tọ́rọ̀ yìí ń bá wí. Ṣe understand? Ó níbi tí ọ̀rọ̀ yẹn ń lọ débi pé àà, èèyàn búya ẹ̀, ó fi kọrin, ó fi ṣe gbogbo ẹ̀, ó wá padà wá ń bá yẹn ṣọ̀rẹ́. Ó mìn pé ìbáṣepọ̀ Saheed Òṣùpá àti Pasuma bó ṣe ń lọ yìí kò dùn máwọn kan nú, kò dùn máwọn kan nú. To me, nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí Paso, Saheed Òṣùpá ń tọ́ láti ṣe yẹn pé ah, Taye Currency má ṣe báyìí fún Paso, to me, èmi ò lè sọ wípé time tíjà ṣẹlẹ̀ láàrin K1 àti Pasuma, Tí Pasuma sọ pé òun ò sí ní arábá bímọ, òun ti di kí ló tiẹ̀ title olófún rẹ̀ ní time yẹn náà, tó ní government lòun. To me, èmi ò rí Pasuma àti K1 The Ultimate gẹ́gẹ́ bíi pé ọ̀gá àtọmọṣẹ́. Ó gbà fún ni Pasuma. Saheed, K1 The Ultimate kan ló jẹ́ kí Pasuma popular. Pasuma ti popular láyé ara ẹ̀, everybody ti attach wọ́n yẹn ti ń jáde látara ẹ̀. But Pasuma kọ́ wò pé K1 The Ultimate ẹni wájú ni, èèyàn pàtàkì ni, ẹ jẹ́ kí n súnmọ́, kájọ máa ṣeré papọ̀ lọ. But Pasuma àti Taye Currency, Taye Currency dìde, ó lo star Pasuma láti fi dìde ni. So tí Pasuma, tí K1 The Ultimate, tí Taye Currency bá wá fẹ́ máa ṣe àṣemáṣe sí Paso, àwọn kan á rán Paso tí wọ́n á rán Taye Currency létí pé ohun tó ṣe yẹn ò dáa, má ṣe bẹ́ẹ̀. Kò sí àrífín. To me, mo rí bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bíi pé ohun tí Saheed Òṣùpá tára ti ṣe ni pé, ah no, Taye Currency kò ń ṣe Paso yẹ kó ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn sí, tóun náà yẹ dìde pé irọ́, àní gbà á. So eléyìí ò ń ṣe wípé bóyá Saheed Òṣùpá ló ń kọ́ Paso àbí kinní kan. So to me, èmi believe pé bí K1 The Ultimate ṣe jẹ́ leader, bó ṣe ń lè good example yẹn lọ, bẹ́ẹ̀ lọ́nà kan ṣe máa lè lọ, torí kò séyàn tó máa gbọ́ statement yẹn tó ní mọ̀ pé, ah, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló fà á tí statement yìí tó fi jáde. So peace tó wà láàrin Pasuma àti Saheed Òṣùpá yẹn, jẹ́ ìtẹ̀lé kó máa lọ bẹ́ẹ̀, kí ibodè má tún dáná dá controversy sílẹ̀. But èmi believe pé àwọn ló gbé K1 ní statement yẹn. Ó jẹ́ lè máa mọ̀ kókó máa sọ̀rọ̀ lọ generally, but ọ̀rọ̀ yẹn bá máa wí dáadáa. To me, 100% ó bá wí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.